Ṣe àwọn ẹ̀ṣẹ̀ wọn lọ́dọ̀ ọba ní Adébọ̀rọ̀ ọba, mọ́kù ọba, egungun ojú ọba, ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn, àsopọ̀sọ̀pọ̀ obìnrin ọba ní ṣe. Ọ̀dárawọ́ ọba, fẹ́ràn ọba, òṣìyàwó ọba, mọ́jọ́bí ọba, Àbíọ́dún Adébọ̀rí olú ọba ayaba ọba ní ṣe. Àtìbà ọba, Adéluwọ̀ ọmọ ẹ̀ ọba, Adéyẹmí àkọ́kọ́ ọba ní ṣe, bẹ́ẹ̀ ló pàdé ọba ní. Ọláyíwọlá tó wọ kọ̀lẹ̀ tó rẹ́ káláyé ọba ní ṣe. Ọ̀wọ́ adé ẹlẹ́wù ẹ̀tù ẹ̀ṣẹ̀ kábíyèsí fáláàfin o. Kábíyèsí fún bàbá yẹyẹ. Kábíyèsí fún bàbá yẹyẹ. Ọmọ kú, ọmọ àrùn, ọmọ òfò, ọmọ àdánù, ọmọ àdàbà ayé, ọmọ àdàbà òde, ọmọ kú tí kò lè pa, ọmọ àrùn táwọn lè ṣe, ọmọ owó tó ò lè wọ́n. Gbogbo ọ̀rẹ́ lè ti kí ọ̀rọ̀ bàbá wa. Gbogbo àwọn ọmọ wa kí ọ̀rọ̀ bàbá wa. Gbogbo àwọn ọmọ bàbá wa tó wà kálẹ̀ kí bàbá wa ṣe kábíyèsí fáláàfin o. Ikú bàbá yẹyẹ. Ẹjọ́ ẹ jẹ́ kí mo bá lọ jókòó. Àwọn mídíà tó wà bí ẹjọ́ ẹ fún ibi láàyè díẹ̀. Ẹ ṣe, ẹ ṣeun o, ẹ ṣe o. Ẹjọ́ ẹ kí àbẹ̀yẹ torí Ọlọ́run ẹjọ́, ẹjọ́ torí Ọlọ́run ẹjọ́, ẹjọ́ ṣe. Ẹjọ́ ẹjọ́ ẹ kí ẹ pathway ẹjọ́.
Everybody move, move, move.
Ọkọ mi onígbà tó bó sẹ́yẹ́, ẹ ṣe kábíyèsí bọ́lá fi o. Ẹni ò mọ Ṣàngó ní ọmọ Aláàfin Ọ̀yọ́, balẹ̀ mi o. Àjẹkólógbó bèrè àmàlà. Bí mo torí ìṣubú wọn lọ sí ẹlọ́gbọ̀n àkọ́mọ́làbà, bí mo torí ẹnu kọ́kú wọn lò fámàlà. Bí mo bá torí ewé tèmi kú o, ọ̀yá náà yọ mọ̀ra rẹ̀ lábàá pé. Ṣàngó pàtàkì ọ̀rọ̀ méjì wọ́n ròyìn ròyìn. Tí wọ́n ní ọjọ́ àwọn rí nǹkan. Olùkọ́ lọ́sí àárọ̀ mi já sí. Ẹ̀kọ́ tó wọ́n bẹ̀rẹ̀ wọn lágbẹ̀rẹ̀ jẹ. Àti ilé alápàtà tí ó sọ. Ìgbà tó tẹ̀rọ ọ̀rọ̀ mi dé. A rí ìrọ̀ ọ̀la owó òkè. Ẹlẹ́ ìrànwọ́ bẹ̀rẹ̀ ni wọ́n rẹ́.
Ibẹ̀ ni wọ́n ti rí Ṣàngó àjọbọ. Orò tápọ̀kọ̀ tó dáyàwó tí a lè pé Ṣàngó ṣe wà bí ò ṣeun. Lọ́kùn lẹ́kọ̀ọ́ igi láti fẹ̀yìn tòkè. Àrìnà káàárọ̀ Ọ̀yọ́ ti ìjẹ̀dí mẹ́sàn-mẹ́sàn. Ọjọ́ gbogbo bí ọdún o. A ní ìkáyé bí àbẹ̀ Elédùmarè.
I don't know.
Jáde báyé káyé ìbọn ọ̀pẹ sílẹ̀. Ẹ̀sẹ̀ kábíyèsí Aláàfin o.
Kábíyèsí.
Pẹ̀lú àṣẹ lọ́wọ́ látọ̀dọ̀ ikú bàbá yèyé Aláàfin ilẹ̀ Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Ọwọ́adé kìíní. Pẹ̀lú àṣẹ tí wọ́n fún wa, wọ́n ní kí gbogbo ètò ó bẹ̀rẹ̀ báyìí. Ẹ jọ̀ọ́, a ti pọ̀ jù níwájú yìí, please.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin aláwòrán.
Ayàwòrán, akọ̀ròyìn, ẹ jọ̀ọ́ ẹ fún wa láyè.
Ẹ̀yin ayàwòrán, ẹ̀yin akọ̀ròyìn, ẹ jọ̀ọ́, ẹ ṣe bí ó ṣe máa dáa. Ẹ jẹ́ kí bàbá wa máa rójú àwọn àlejò. Ẹ jẹ́ kí àwọn lọ́balọ́ba tó wà ń kalẹ̀ kọ́ máa rójú bàbá wa. Ẹ jọ̀ọ́, ẹ ṣe láàrin ara yín kó lè dáa. Àwọn ayélujára ò ní àyà o, èrò yàrá o. Ókè, gbogbo ẹ̀yin mídíà, ẹ bọ́ sí fóònù ń bẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká kàn díẹ̀ síbi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Èyí ẹ̀ wá ní ká má rojú bàbá wa ní tẹ́ ẹ bá yá o, kẹ́ ẹ wá lẹ̀ yà wọ́n lẹ́gbẹ̀gbẹ́.
Àǹtí dẹ̀ pòórá mọ́ mi lọ́wọ́ ṣá.
Bàbá wa Ṣéù Ìmáàmù Ọ̀fà, wọ́n kí bàbá wa. Ẹ ṣe kábíyèsí fáláàfin o. Bàbá ọlọ́run járí yín pẹ́.
Pẹ̀lú orin orílẹ̀-èdè wa Nàìjíríà. Orin orílẹ̀-èdè wa Nàìjíríà, the national anthem, please.
Bàbá ní ká ẹ dìde. Ṣéù bàbá wa Ìmáàmù Ọ̀fà.
Oye kọ́gà mi.
Kábíyèsí kí yín o. Kábíyèsí lẹ́ káàbọ̀. Kábíyèsí níṣẹ́ olúwa tẹ́ gbé lọ́wọ́.
Kámẹ́rà dà.
Ẹ ṣe pẹ́pẹ́pẹ́ o.
Bá ń wá, bá ń wá.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dìde, let's stand up.
Ah.
On our feet, please. The national anthem.
Ẹ dìde fún national anthem.
Egbe.
Kábíyèsí ọba olóhùn náà wọlé bọ̀ báyìí.
Egbe.
National anthem, please. Ẹ jẹ́ ká dúró fún national anthem.
Ah, ọ̀gbẹ́ni.
Please.
Ah, DJ, DJ Shigi.
Please.
Ah, we go dance now.
Please. The media, please.
Come on.
Can you?
Ẹ̀gbọ́n don play DJ Shigi. Ah, Arúgbó tó dọ̀kì. Okay. Pa, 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 pa. Kọ́mọ́lẹ̀, DJ Shigi.
Ọ̀yọ́ Aláàfin Anthem.
Ìlú Ọ̀yọ́ mo fẹ́ òde nù, owó sì yọ tọkọtaya, àti ṣe bí Ọ̀yọ́ làárí. Ọ̀yọ́ ò gbọ́dọ̀ ṣe bí olùkọ́, àfọwọ́ mi pẹ̀lú ìmọ̀, ọgbọ́n orí mi pẹ̀lú èrò, gbogbo ìlú tàbí jìgá. Ìlú Ọ̀yọ́ ìlú ọlọ́lá, ìlú Ọ̀yọ́ ìlú ọlọ́ba, ìlú ọlọ́mọ ìlú ọmọ, ìlú tọ́lọ́run ṣe ní pàtàkì, ìlú tọ́lọ́run yọ́nú sí. Ọmọdé Ọ̀yọ́ ẹ múra kiri, àgbà Ọ̀yọ́ ẹ múra kọ́lẹ̀, ilẹ̀ wa ó lẹ́tù lójú. Ilé lọ́kọ̀ Ọ̀yọ́ kò ṣọlẹ̀, títẹ̀ pamọ́ ṣẹlá fi ń yangàn, iṣẹ́ ọwọ́ àwa làwa gbójúlé. Inú ọba Ọ̀yọ́ ló lórí, Aláàfin ọba ọba, ìlú Ọ̀yọ́ ọba yìí ó sì gbèsè, ẹ̀sìn iwájú kò gbọ́dọ̀ rẹ̀, Ọ̀yọ́ ṣe wọ́n kò ká
Lọ síwájú. Bam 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 bam.
Wájú ni, iwájú ni, ìlú Ọ̀yọ́ kò ní rẹ̀yìn, wájú la ó máa lọ. Wájú ni, iwájú ni, ìlú Ọ̀yọ́ kò ní rẹ̀yìn, wájú la ó máa lọ. Wájú ni, iwájú ni, ilẹ̀ Ọ̀yọ́ kò ní rẹ̀yìn, wájú la ó máa lọ.
Thank you.
Ẹ jẹ́ ká jókòó.
Ẹ jẹ́ ká jókòó. Ẹ jọ ẹ clear bí ẹ jọ. Ẹ jọ ẹ clear bí ẹ jọ.
Ẹ jọ̀ọ́ bàbá kábíyèsí ẹ má jẹ́ ká dúró sọ́dọ̀ wọn, ẹ jọ̀ọ́.
Ẹ jọ ẹ clear bí. A kí àwọn lọ́balọ́ba ń kalẹ̀. A kí bàbá wa olówó òdùrú tí wọ́n wọlé bọ̀ ní ìgbà tí a fẹ́ ṣa national anthem yẹn. Owó òdùrú ọmọ kíkà tí ń mú dùrù fọ́ọ̀hùn. Ọmọ ẹṣin ọ̀gbọ́jú alẹ́, ọmọ ẹṣin ọ̀wẹ́sẹ̀ òwúrọ̀. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ àbèjì tẹ́lí tẹ́lẹ̀ ẹṣin. Òun ọmọ atẹ́wọ́ gboyè, ọmọ sọ̀rọ̀ gboyè. Àtẹ́mẹ̀wá ni wọ́n fi gboyè ní òun lábẹ́rẹ́ sọ. Ogún òṣìkà tí àwọn ò ní ráró. Àwọn ìmẹ́nu kúrò ló jẹ́ tòwú. Òun lẹ́yìn lẹ́ pàìdà. Lẹ́yìn wọ́n lúrúkú, wọ́n lúrúkú. Èdè òde èèyàn tó burẹ́wà nílé òwú. Torí tẹ́wúrẹ́ bá burẹ́wà lówó ẹ̀bọ náà fi ṣe.
Ní báyìí, á bẹ̀rẹ̀ ohun gbogbo
What are you doing here?
But you are not even leading. You told us to meet.
Bàbá ìmáàmù Ọ̀yọ́.
So who are these? They are blocking our program from that place.
Ẹ jẹ́ bá a ti congest bí ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
So that from there,
Please don't stay here, please.
Wọ́n jẹ́ ká rí.
Bàbá bàbá Imam, acting chief imam Ọ̀yọ́.
No, can't clear the one do another
Ọ̀yọ́ land, where are you, sir?
Ẹ jẹ́ clear abẹ ẹ jọ̀ọ́.
In fact, me too,
Ẹ jẹ́ clear bí ẹ jọ̀ọ́, please. Clear this place, please.
I go change from it to something else.
Clear this place.
What did happen for that place now? I go change from it to something else. Hey!
Make dem clear am first.
Who enter my church? Hey! Oga, carry your bag. Wait, what did they want go do for that place? Hey, I'm not here to record you, my friend. Come up from my front. Hey, come on.
Please, can we clear this place, please? Please. Please.
Tó bá tó, gbogbo wa máa fi Aláàfin, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò.
Ó sì ọ́ tọkàntara, àti ṣe bí Ọ̀yọ́ làárí. Ọ̀yọ́ ò gbọ́dọ̀ ṣe bí olùkọ́, máa fọwọ́ mi pẹ̀lú ìmọ̀, ọgbọ́n orí mi pẹ̀lú èrò, gbogbo ìlú tàbí gíga. Ìlú Ọ̀yọ́ ìlú ọlọ́lá, ìlú Ọ̀yọ́ ìlú ọlọ́ba, ìlú ọlọ́gbọ́n, ìlú ọ̀mọ̀ràn, ìlú tọ́lọ́run ṣe ní pàtàkì, ìlú tọ́lọ́run yọ́nú sí.
Please, clear this place. Ọba ń kí yín o. Ọba ń kí yín o.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل الحمد لله الذي لم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ولم يكن ولي من الذل وكبره تكبيرا. سبحان الله
سبحان الله
والحمد لله
والحمد لله
ولا إله إلا الله
ولا إله إلا الله
والله أكبر
الله أكبر
ولا حول ولا قوة
ولا حول ولا قوة
إلا بالله العلي العظيم.
إلا بالله العلي العظيم.
Ní orúkọ Ọlọ́run ọba Àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ àlàáfíà, a fi bẹ̀rẹ̀ ìjókòó
Now you tell us to leave that place. You see what is the
Ọ̀yọ́ láwùrọ̀ yìí. Ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run Ọlọ́run bá ní wọ́n Adéwálé Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Aṣíwájú ayé àti tọ̀run, bá ní kí Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa
Àti àti gbogbo àwọn sọ̀hábà lápapọ̀, bá ní lọ́wọ́ sí gbogbo wọn. Àwa fi Ọlọ́run bẹ lọ́run, afọ̀kan ṣoṣo rẹ̀ bẹ́ẹ̀. Bàbá wa Aláàfin Ọ̀yọ́, His Imperial Majesty, Ọba Abímbọ́lá Abdulhakeem Ọ̀wọ́adé Ẹlẹ́wù Ẹ̀tù Kínní, èyí tí wọ́n ń ṣe àmì 50 ọdún lórílẹ̀ lónìí. Olúwa jẹ́ kí wọ́n lo gbogbo ẹ̀mí àtàláfíà.
Ètò oníbejì ni bàbá wa ń ṣe pọ̀ lónìí. Wọ́n ń ṣe ìrántí 50 ọdún lórílẹ̀. Wọ́n ń ṣe ìrántí ọdún 19 tí wọ́n ṣe ìgbéyàwó pẹ̀lú ìyá wa ayaba. Ọlọ́run jẹ́ kẹ́ ẹjọ́ lógún pẹ̀lú àtàláfíà. Ọlọ́run Ànábì wa Muhammad. Ọlọ́run bá ní pẹ̀lú yín bá dúró tì yín. Ìjọba tọ́lọ̀ ń gbélé yín lọ́wọ́ yìí má jẹ́ owó. Wọlá Muhammad níwájú Ọlọ́run wọ́n sọ bá kó ń fàdíjú wàlá sáàlà kàbùkún. Bí a ṣe tọrọ fún àwọn tí a síwájú nínú àwọn tí a lò kònú. Bàbá wa Aláàfin Ọ̀yọ́ wọ́n sọ bá kó ń fàdíjú wàlá sáàlà kàbùkún. Ala kulli man àdámìnà náà sì zọ́hìrá. Bẹ́ẹ̀ bá ti ń jí gbogbo ọjọ́ ayé tẹ́ ẹ bá ti ń jí, jẹ́ kí ìjẹjọ́ ọmọ ọba yín jí. Ẹ sàmì gbogbo jẹ̀mọ́. Bàbá wa Aláàfin là ń sọ̀rọ̀ fún Ọlọ́run ọba jẹ́ kí ìjẹjọ́ ọmọ ọba bàbá wa Aláàfin jí tí ẹ bá ti ń jí lójúmọ́. Ọlá Muhammad níwájú Ọlọ́run. Wọ́n lọ sáádà káàbùkún zọ̀hìrán ala kulli man àádá minan nasi. Ọlọ́run ọba jẹ́ ẹ máa ga, kẹ́ ẹ máa ga borí gbogbo àwọn tí wọ́n fọ́n wọn bàbá yìí takàgbà. Ọlá Nábì wa Muhammad. Bisimilahi Fatiha. Gbogbo àwọn lọ́balọ́ba àtàwọn èèyàn kàrìnkàrìn káàkiri gbogbo àgbáyé tẹ́ wá bá wọn bàbá wa tó yọ̀ sí dùnú yìí. Ọlọ́ba ní sọ gbogbo ilé sàn rẹ̀. Kálukú gbéra aláàyè rẹ̀ pẹ̀lú bisimilahi. Ọlọ́dẹ ẹ̀dá ní wọlé pẹ̀lú alhamdulilayi. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun ala al-mursalin. Walhamdulillahi rabbil alamin.
Àṣà òrìṣà. Àṣà òrìṣà.
Kí ni wọ́n lọ síbẹ̀ lọ rí? Ẹ tó ń coordinate báyìí àti.
Ilẹ̀ wa ó lẹ́tù lójú, ilé lóko Ọ̀yọ́ kò ṣọ̀lẹ, títẹpá mọ́ṣẹ́ la fi ń yangàn, iṣẹ́ ọwọ́ àwa làwa gbójúlé. Nínú ọba Ọ̀yọ́ ló lórí, Aláàfin làgbà ọba, ìlú Ọ̀yọ́ gbayì ó sì mẹ́tò, ẹ̀sìn iwájú kò gbọ́dọ̀ rẹ̀, Ọ̀yọ́ sowọ́pọ̀ ká gbé lọ síwájú. Wájú ni, èyí wájú ni, ìlú Ọ̀yọ́ kò ní rẹ̀yìn, wájú la ó máa lọ. Wájú ni.
Kábíyèsí, kábíyèsí, kábíyèsí àkékè ọmọ síbọra.
Kábíyèsí àgbàlagbà òrìṣà, kábíyèsí ajẹ́jẹ́ àkéyè ọmọ sẹ́wọ̀n.
Ẹ jẹ́ ká ṣe kábíyèsí fún Aláàfin.
Bàbá yèyé.
Ẹ jẹ́ ká ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí.
Kábíyèsí fún bàbá yèyé.
Ẹ jẹ́ ká ṣe kábíyèsí kábílábẹ́.
Kábíyèsí fún bàbá yèyé pàtó pí.
Aláàfin ti ìlú ilẹ̀ Yorùbá. Àti ìdí ara yóò máa jẹ́ fún yín o. Èkó ní sẹ̀mí yín. Ọdún àkọ́kọ́ tẹ́ fi bẹ̀rẹ̀ ní orí àpèrè bàbá yín yìí kò ní jà sí fún yín o. Lọ́jọ́ Ọlọ́run àwọn alẹ̀ wọn máa tún lẹ́yìn. Ẹ̀ ní gbogbo ojú. Ẹ̀ ní àrùn ẹsẹ̀. Lájọ́ Ọlọ́run rẹ̀ tó ní láyé. Ẹsẹ̀ ọdún yìí ẹsẹ̀ tàmọ́dún. Nínú ọlá, nínú òkò, nínú ọmọ, nínú rẹ̀ gbogbo. Òní ní jàkúta àwọn ní ọjọ́ Àbámẹ́ta. Òní ní ọ̀sẹ̀ Ṣàngó. Ní agbẹ́rẹ́ ọ̀run rẹ̀ ẹsẹ̀ ọ̀tá. Ẹ̀rẹ̀ yìí òdì, ọ̀tá kéré, ó tóbi, ẹ̀yìn ẹ̀rẹ̀ yìí wọ. Ní ẹgbẹ́ ọlọ́run rẹ̀ ọdún ọdún yìí kò ní tí àsìkò fún ọ. Kódà bá ní sẹ́ kí Olódùmarè ọba ní sẹ́. Àwọn wákàwákà orí ẹran. Dáfídàkúta. Ètí sàrẹ̀ mọ́ Ṣàngó. Ẹbọ wọn ní kó ṣe. Ó sì dẹ́bọ̀ ọbẹ̀ olúbọ. Ǹjọ́ ní láwọn fàjàkúta. Ọ̀la láwọn fàjàkúta.
Rẹ̀ ẹ ṣẹ̀gbọ̀n ta yín ẹ̀rẹ̀ yóò di.
Àṣẹ o, àṣẹ.
Ó tóbi.
Àkàbọ̀ káàbọ̀.
Lágbára ọ̀run rẹ̀ ẹ̀yin tẹ́ sọ́dọ̀ ẹ sì tàmọ́dún.
Ọba Jímọ̀ Ọlánìpẹ̀kun.
Nínú yìí gbogbo yóò Kọ́lá bá ní sẹ́.
Láwọn òye. Àtàọjà.
Bá ní sẹ́.
Àṣẹ.
Àwọn sẹ́yìn tìtì gbálẹ̀.
Àṣẹ o.
Ọ̀sẹ̀ ìwàgbọ́. Bàbá sọdún ọdún ìtàn. Wọ́n ní òní ṣe tẹ̀ ní ìtayàtọ̀ mọ́. Ẹ̀bọ̀ wọn ní kò ṣe. Ó sì gbẹ́ bọ́ mi òrúbọ. Ó ní mo dọ́kọ́ tuntun àyẹ̀wò. Tó bá dàgbọ́ mọ́. Ẹ̀rọ àyẹ̀mí wò. Mo dọ́kọ́ tuntun àyẹ̀wò. Ní ẹgbẹ́ lọ́rùn rẹ̀ tó lẹ́yẹ. Ẹ jẹ́ sọdún ọdún yìí. Ẹ sì tẹ̀mí. Ẹ sì 50 lọ́dún yìí. Ẹ sì 60. Ẹ sì 70. Ẹ sì 100. Ẹ sì 90. Ẹ sì 100. Ẹ sì 50. Ẹ sì 150. Ẹbí yóò mú kẹ́rẹ́kẹ́sẹ́. Kò ní mú lórí yọ. Ọtí nìyẹn. Aláàfin ikú ọ̀bá yìí ẹ̀yọ́ tí ètí ẹ̀ní tí ẹ̀ní tẹ́ ẹ̀ní tẹ́lẹ̀ láre lágbára ọmọlẹ̀ gbogbo bíbí ẹtí ní ilẹ̀ lọ́dẹ ẹ̀ní lọ òbí ẹ̀tẹ́ kọ́lẹ́ bá ní sẹ́ kí Olódùmarè bá ní sẹ́ ọtí lọ sí ẹjọ́ obì ló bí ìmọ̀ràn ẹmúlẹ́ máa gbọ́ ìjọ ìkọ́lẹ̀ lọ́bọ̀rọ̀ wẹ̀dí dákú kékeré pàtó àbùfábà pàtó ètí ọ̀lẹ́kẹ̀ẹ́jọ́ ẹ̀bọ̀ wọn ní kò ṣe ó sì gbé bọ́ mi òrúbọ kékeré papọ̀ wọn kì í tiẹ̀ tó àgbà papọ̀ wọn kì í tiẹ̀ lẹ́jọ́ wọ́n bá ọ̀rọ̀ wọ́n sẹ́gun olùbí kéré olùbí tóbi gbogbo tí a bá ti lọ ẹ̀ ṣe kò sẹ́nu rẹ̀ bẹ́ẹ̀ ni ó lọ orí.
Àṣẹ o. Bẹ́ẹ̀ ti wí ní òrí o.
Ó ṣe kó ṣe ní tìlá kọ̀ ṣe.
Àṣẹ.
Àṣẹ wá.
Ẹjọ́ dákẹ́ àbí ẹjọ́ nítorí Ọlọ́run ẹjọ́. Àti bàbá wa Aláyélúwà Ọba Jímọ̀ Oyètúnjí Abídèmí Ọlánìpẹ̀kun Lárọ̀ Oyè Kejì Àkọjá gbogbo ilẹ̀ Òṣogbo àti gbogbo àwọn olóyè wọn akíní káàbọ̀ o. Àti olórí Jẹ̀lílá Abíọ́dún Abídèmí Oyètúnjí, olóyè Kàfáyá Adéọlá Oyètúnjí, àti ọmọ ọba Tìjání Oyèdèjì Oyètúnjí, àti gbogbo yín káàbọ̀. Òròkí ọmọ àsálà àrùn bẹ lọ́sọ̀gbọ̀ lọ́sọ̀gbọ̀ wù ní Ọ̀ṣun bẹ lọ́sọ̀gbọ̀ lọ́sọ̀gbọ̀ wù ní Àtàkà bẹ lọ́sọ̀gbọ̀ lọ́sọ̀gbọ̀ wù ní. Akíbàbà wa Kọ́nẹ́l Adébọlá ní báyìí á pè ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì kọ́ wá ṣe àdúrà fún wa. À ń retí bàbá Rẹ́fẹ́rẹ́ndé Bútọ́lá. Bàbá wa Bútọ́lá, à ń retí yín. Àti gbogbo ẹ̀yin lọ́balọ́ba tẹ̀ wá ń kalẹ̀. Ẹ̀ ṣọ́lẹ̀ pẹ́ o. Jẹ́jẹ́jẹ́ lọ́kọ́ gbó. Jẹ́jẹ́ làdá gbó. Ìgbìyànjú dàgbà ni ẹ̀ ṣọ́lẹ̀ pẹ́ o.
Reverend Ṣùgbọ́n Ayọ̀kúnlé, Reverend Eguntola, ẹ jọ̀ọ́ níbo lẹ wà? Ẹ máa bọ̀ níwájú fún àdúrà.
Òṣogbo ìlú àlọ́ ọ̀rọ̀ kí àsálà àrèwọ̀n mẹ́ta àrèmẹ́ta wọ́n gbà á.
Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù Kristi.
Àmín.
Ọlọ́run tó gbé níbi gíga, sọ bẹ́ẹ̀ ṣé torí bí ẹ dára sí wa.
Adúpẹ́.
Àdúpẹ́ fún àánú, àdúpẹ́ fún àtìlẹ́yìn, àdúpẹ́ fún ọjọ́ tí àwọn tí ẹ ṣe àyè gbà wá. Àdúpẹ́ fún ohun tí a ti ń ṣe nínú ètò yìí torí pé ẹ ti ń jẹ́rìí ara yín. Torí pé ẹ̀yin lẹ bá wa bẹ̀rẹ̀, ẹ̀yin náà lè ṣì bá wa parí. A sọ pé ẹ ṣe fún àánú ìrìn àjò lórí gbogbo àwọn tí ó wá láti ọ̀nà jíjìn tí ò jẹ́ ká ní ìdádúró tàbí ìdágìrì kan lójú ọ̀nà. Olúwa sọ pé ẹ ṣe ẹ̀gbà ọpẹ́ wa. Ògo ni fún orúkọ yín Jésù. Ayé orúkọ lè sí ní orúkọ tí bàbá.
Àti ní ti ọmọ àti ní ti ẹ̀mí mímọ́, apẹ ìwà láyọ̀ Ọlọ́run àti agbára rẹ̀ sọ̀kalẹ̀ láti wá gba ìjọba tí wá gba ìṣàkóso láti ìbẹ̀rẹ̀ sílẹ̀ ìparí. Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀ fún wa. Àfi bàbá wa kábíyèsí lórí lọ́wọ́ Olúwa nínú ìrìn àjò gbogbo. Olúwa, ẹ darapọ̀ mọ́ wọn. Ẹ̀yin lọ tí tì wọ́n lẹ́yìn, ẹ̀yin tí bá wọn ṣiṣẹ́ bọ̀, ẹ̀yin tí bá wọn darí ìlú, Olúwa, ẹ má padà lẹ́yìn wọn. Àánú yín àti ẹ̀bùn yín kó má kà kúrò lórí wọn. Àtàwọn àtayọba àtàwọn ọmọ, ẹ̀ṣẹ̀ aláàbò lórí wọn. Àti gbogbo àwọn ìjòyè, Olúwa, ẹ gba ìṣàkóso lẹ́yìn ètò ìdúpẹ́ àti ìmọ̀rírì ọjọ́ ìbí ìlú Ọ̀yọ́ kó máa tẹ̀síwájú, ayé ẹnì kọ̀ọ̀kan kó máa tẹ̀síwájú, bẹ́ẹ̀ ni yóò rí.
Bẹ́ẹ̀ni.
Àdúgbò torí bẹ́ẹ̀ tí kò òkú orúkọ yín ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Zẹ̀rẹ̀ bí ọ̀bídà. Zẹ̀rẹ̀ bí inájò. Ẹsẹ̀ kábíyèsí faláàfin. Àkànní ọmọ ẹ̀dá ẹlẹ́wù ẹ̀tù. Àkọ́kọ́ létí àti màálè ààrẹ màdògún. Ọba òrùkúrú. Ọba òrùkú tàbí òròmú àbí bàbá jẹ́ta. Àbí bàbá jẹ́ bàbá bàbá yẹ̀dá oko elébólé. Lẹ́bàá lẹ́bàá sóde ààrẹ màdògún mọ́tò lọ́lé màdókì ògùn. Olúròkò wúròkò. Ògùn adẹ́rọ̀ ògùn bẹ lábòdú pa. Olúròkò wúròkò ògùn Àkànní bẹ lọ́nà Ìbàdàn. Oko òkè òdòdòdò. Bí oko tàbí ìjẹ tòlótòló. Oko òkè òdòdòdò. Bí oko tàbí mọ̀ sí èyí gbọ́fọ́ kọnu. Bẹ̀rẹ̀ bí ẹkùn. Ọmọọba onídàgbọ́mọ ògbáyà. Àkànní ooo. Àkànní kò fi ọ̀rìn ni. Owó Fúlàní kì í híkí. Ó ní tani kàràǹgbà ní fojú ìfẹ́ wò. Tani ẹ̀rú fẹ́rú fojú di. Àkànní lẹ́rí bẹ́ẹ̀ kákólákó. Àkànní lẹ́rí bẹ́ẹ̀ kó bà lọ́gbà. Tẹ́ ẹ ká pata lórí àpáta. Ó débẹ̀ ó tù wọ́n lójú. Ọjà wọn lọ́sàn.
Ẹ ṣe kábíyèsí fáláàfin o.
Ọjà wọn dàgbà wọn lọ́sẹ̀ ẹ̀sẹ̀. Ará àkọlọ́gbó kọ̀kọ́dọ̀ gbogbo òjòǹdòdú kọ̀kọ́dọ̀ sọ̀tẹ̀. Ọ̀dọ̀ bí ìjàyè tó lè lápẹ̀lú ọba kàwùjà kẹ̀kẹ́kẹ́ lójú ogun. Àkànní o, àkàmọ̀ bí ẹni kẹ̀dìyà, Àkànní ọ̀dọ̀, ó délé àná rẹ̀ ó yí bẹ́rẹ́kẹ́tẹ́. Àkànní ẹ̀kọ́ ọkọ̀ akíwùmí, Àkànní o, Àkànní kan ní àná kọ̀ kẹtàlé, Àkànní ọmọ yẹ̀dá ẹlẹ́wù ẹ̀tù, àkókò lábòdúpa, ọmọ òrùkúsù, ọmọ òrùkú tàbí òròmú, àbí bàbá jẹ́bà, àbí bàbá jẹ́ bàbá bàbá yẹ̀dá ọkọ̀.
Ó ṣeun, ẹ ṣeun. Akí bàbá wa kábíyèsí tìmì tìlú Ẹdẹ, Ẹdẹ mọ̀pọ̀ àrógún.
Lábẹ́ bẹ́ẹ̀ la kí màmá wa, màmá Sẹ́nítọ̀ Sùmọ́nù Mọ̀súrà tí wọ́n sì wà ní àárín wa níbí. Màmá, gbogbo ara la fi kí yín, a fi orúkọ ikú bàbá yèyé, a fi kí yín, ẹ káàbọ̀ sí àárín wa. Bákan náà la kí Alhaji Dr. Wàsíù Adémọ́lá Àní àtàwọn tí wọ́n kọ̀wọ́ rìn pẹ̀lú wọn. A kí gbogbo àwọn lọ́balọ́ba tórúkọ bá ṣe ń dé sí iwájú wa. Aṣẹ́yìn ti ìlú Ìṣẹ́yìn, mo ṣe kábíyèsí.
Kábíyèsí ọba Ṣẹ́yìn.
Kábíyèsí, bórúkọ bá ṣe ń dé síwájú wa, Ọlọ́run lá máa kí àwọn èèyàn wa tó wà ní ìkàlẹ̀ fún ti pọ̀pọ̀ ṣìṣì ti àjọ̀dún orí
Akí bàbá Olúgbò.
ti Aláàfin ikú bàbá yèyé.
Akí bàbá wa Prince Fẹ́mi Akínrùntán tí wọ́n rẹpírẹ́sẹ̀ntì kábíyèsí Olúgbò àti ilẹ̀ Ìgbò. Akí bàbá wa Bátẹ́rù Olúgbò Akínrùntán tí wọ́n represent. Akí bàbá wa Nurudeen, bàbá wa Munirudeen Akínṣọlá, Wa Munirudeen Adéṣọlá Lawal Tìmì Àgbàlé tilẹ̀ Ẹdẹ. Ẹdẹ mọ̀ fún àrógún ọmọ ajílẹ̀ ọ̀ṣọ́, ọmọ ajífọjọ́ gbogbo dáadé ẹgbẹ́ ọmọ pálẹ̀ tógun jìkan tógun ọ̀kọ̀ọ̀kan àhẹ́rà àgbà tó he méjì ló ṣòjò ló lé ní. Ẹ ṣe kábíyèsí gbogbo lọ́balọ́ba tó wà kálẹ̀ o.
Orúkọ àwọn lọ́balọ́ba náà la ṣì ń kà lọ́wọ́. Tó bá ti dé sí ọwọ́ wa, a máa kí wa ní
Ẹ jẹ́ kí kábíyèsí máa lójú àwọn àlejò wọn, ẹjọ́ ẹjọ́.
Bá ṣe kí àwọn lọ́balọ́ba náà ni mo fi àsìkò yìí kí Ọ̀yọ́mèsì. Ọ̀yọ́mèsì wọ́n wà ní ìkàlẹ̀. Akíbíó ti ìlú Ìlọ́ra, bàbá Stephen Fẹ́mi, wọ́n wà ní ibi kábíyèsí. Bí orúkọ ṣe ń tẹ̀ wá lọ́wọ́ náà lá máa kí lọ́kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ni o. Àkí bàbá wa ọba Joel, bàbá wa Joel Ọláníyì Olóró tilẹ̀ Òró.
But mo rò pé Sórí àwọn táwọn wá yà lélẹ́yìn.
Ìgbọ́nà owó ní ẹ̀jẹ̀.
Do we move to that side?
I think it's better. Kan pé kọjá kọjá. We are not here to shoot their head now.
One, one, two, let's go.
Abba. Abeg, everybody should just pay way.
Elérúwà àti ìlú Èrúwà, Ọba Samuel Adébáyọ̀ Adébọlá, Olú of Ìlaró, wọ́n wà níbí pẹ̀lú wa. Akínyìn.
Sọ fún wọn kán ṣe nǹkan tó yẹ kán ṣe.
Ẹlẹ́ clear ojú ọ̀nà.
Àwa ń ya ẹ̀yìn bẹ̀ yẹn. Àwa ya fọ́tò. Kábíyèsí, kábíyèsí.
Àkànní bàbá olú òjò yára.
Bisimo, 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 he came with me.
Saraki.
Ìlọrin Àfọ̀njá Oníkùránì, ọmọ akéwùsọlá, ọmọ àfiwà láàtọrẹ, ọmọ akẹ́kọ̀ọ́ dámọ́lẹ́kọ̀ọ́ àṣẹ kọ́ńdúkọ́ńdú.
Hello. We are three, even with the camera on me and this one.
Ọmọ sáré inú ẹ̀kọ́ ọ̀sán.
Hello, we are taking it live, both audio and video. So, various
Ọmọ Akí bàbá wa Dr. Bukola Saraki.
So ẹni tá a bá ti mọ̀, we are not allowed.
The entire management of Emmanuel Alayande University of Education, wọ́n wà bí ní àríwá. The entire management of Ajayi Crowther University, wọ́n wà bí láàrin wa. Àlè máa pè ní lẹ́yọ kọ̀ọ̀kan. Gbogbo yín ní bàbá yèyé òní wọ́n kí wípé.
Kábíyèsí lẹ káàbọ̀. Àti bàbá wa Razak Salau, GM Monitoring, Nigeria Port Authority. Àti bàbá wa Túndé Bọ́ọ̀tọ́lọ́run, GM ICT. Gbogbo yẹn káàbọ̀, bàbá wa kú bàbá yéye kí yín o. Akí bàbá wa Bàṣọ̀run Gbóyèga Lawal, Executive Assistant Governor on Culture. Akíní káàbọ̀, kábíyèsí kó bàbá yèyé kí yín o. Ẹ má bínú bá ṣe ń ka orúkọ yìí la ṣe ń ka yìí o, ẹ má bínú.
Ẹni kábíyèsí bàlá fi àgbà ọba. Àkànní ooo. Àkànní kalẹ̀ àgbà kọ̀ọ̀kan tàlẹ̀. Àkànní ọ̀gọ̀ ó ṣáàbù. Ó délé ọ̀nà rẹ̀, ó yí pẹ́rẹ́kẹ́tẹ́. Ẹni Àkànní bá kàní ní òwò lọ́wọ́. Obì náà kàní bá kàní ní ọ̀la lọ́wọ́. Obì bá kàní bá kàní.
Àti àwọn tó wá ṣojú ọ̀gá wa, bàbá wa, Amosun, gómìnà Ògùn State tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, Ọ̀nàdébù Ọpẹ́sàlámù ní ó ń ṣojú wọn. Kábíyèsí náà káàbọ̀.
Akí bàbá wa ààrẹ Oníkòyí of Yorùbá land, ààrẹ Kọ́mọrí Williams, Ìkòyí ẹ̀sọ́ ọmọ Yábí Lólú, Ìkòyí ẹ̀sọ́ ọmọ ẹrù ọfà. Akí bàbá wa ààrẹ Àgbẹ̀kọ̀yà, bàbá wa Kàmáwù Òkìkí Ọlá.
Akí bàbá Prince Akíndé Olúyọ̀lé Olùsí tí former deputy governor Ọ̀yọ́ State represent bí Akínyẹ káàbọ̀ o.
Onírò of Òtù wọ́n wà láàrin wa, Ọba Sunday Oyètúndé Adépọ̀jù. Bákan náà ni Onífìdítì tí ìlú Fìdítì wọ́n wà ní àárín wa. A ní Àmọ́rìn of Akínmọ́rìn, Alájẹ ti ìlú Ajé, Ọba Sunday Fọlọ́runṣọ́ wọ́n wà pẹ̀lú wa. Ọba Ismail Ọláwálé Onímìnì ti ìlú Ìmìnì wọ́n wà pẹ̀lú wa níbí.
Akí permanent secretary, Ministry of Education, Akí káàbọ̀. Bàbá wa Abel Ẹni Ìtàn, permanent secretary, Ministry of Education, ẹ káàbọ̀.
Lórí kẹ́ ọ̀rẹ́ òní.
Akí bàbá wa His Royal Majesty.
Ọmọ orúkú sàbí.
Akí bàbá wa Royal Majesty Ògúnṣúà ti ilẹ̀ Mọdákẹ́kẹ́, Ọba Dr. Joseph Olúbíyì Sáàbàdà ní ẹlù fún Mọ̀dẹ́kẹ́ ló ti wá. Àkọ́láyé ọmọ òkútẹ̀lùdó, ọmọ mi tẹ́lẹ̀ tí gbàgbára lọ́wọ́ àṣẹbí, ọmọ tó fìjà gbọ́dẹ̀, ọmọ tí wọ́n bá rógun mọ́, wọ́n lọ tẹ̀lú ìdákẹ́kẹ́jẹ́dó, wọ́n mọ ọmọ ẹni tó sùn tọ̀ mí wá, ọmọ àkọ́gbè ní, orò ẹ̀pẹ́ gbè mí, òrìṣà ẹ̀pẹ́ gbè mí o, Mọ̀dákẹ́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  àkọ́ráyè, ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀ o. Ṣíyán Oyèwẹ̀sọ̀, Pro-Chancellor and Chairman of Council, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University láti Ilé Ifẹ̀, akínyín káàbọ̀, ẹ ṣeun o, ẹ kú dìde o, kábíyèsí kí yín.
University Division Remo, Ogun State, Prince Dr. Sam Adekanbi wọ́n wà láàrin wa níbí, ẹ káàbọ̀.
Àti bàbá wa Ọ̀túnba Níyì Adébáyọ̀, Ọ̀túnba tilẹ̀ Ẹdẹ, bàbá wa ẹ káàbọ̀ o.
Former INEC Commissioner Dr. Adekunle Ladipo Ogunmọ́lá and his wife, Chief Mrs. Olabisi Ìyábọ̀ Ògúnmọ́lá, you are welcome.
Láti ìlú Èkó, Arẹ́nisálẹ̀ gbẹlẹ̀gbẹ́ ọmọ bá mi ní Arókùn Táyò, ọmọ àtùpà àdúgànràn, wọ́n tún ṣe ìjóni lọ́wọ́, àwọn tí ń jó lọ́wọ́ wọ́n fi panu. Bàbá wa Tajudeen Olúyọ̀lé Olùsì, akínyìn o. Ìsàlẹ̀ Èkó, ìrẹsàlẹ̀ ìsún, Adágún òrìṣà, ọlọ́gẹ̀dẹ̀, ọ̀kọ́làbà, ẹ̀yà olùkó, ẹ̀yọ́ akéré, ìsàlẹ̀ Èkó, àwọn lóòní wá, tiwa náà ń ṣe bẹ́ẹ̀ wọn wá, ibẹ̀ ló ń dádé, adé orí ọba, ó dínú ga, ìgbà ìlú gànràn, ìgbà ilé ọlá, èyí wà gbó wà gbó.
His Royal Majesty Professor Saka Adeola Mátẹ̀mílọ́lá FNSE Olúyalọ.
Jọ lábẹ́fẹ́ láti wọ́n kárí orin wọ́n jẹ́ kárí kọ ẹ bàbá bíṣọ̀bù tó ti fẹ̀yìntì Ayọ̀ Ládìgbòlù pẹ̀lú màmá Ayọ̀ Ládìgbòlù, wọ́n wà bí láàrin wa. Àwọn ni wọ́n ṣe kò kárí orin ìlú Ọ̀yọ́ eléyìí tá a kọ níbẹ̀rẹ̀ tó.
Ẹ káàbọ̀ bàbá wa Ládìgbòlù, ọmọọba Reverend Ládìgbòlù, ẹ káàbọ̀ o. Àti bàbá wa Alhaji Prince Tajudeen Amáríṣe, ààrẹ Mùsùlùmí ti gbogbo ilẹ̀ Ọ̀yọ́, ẹ káàbọ̀ o. Kábíyèsí kí yín o. Ẹ ṣe kábíyèsí fáláàfin o.
Àkàndí o. Omi dákà ní máa fọwọ́ kà ní mú owó lọ́wọ́. Omi dákà ní máa fọwọ́ kà ní ní ọ̀la lọ́wọ́. Àkànní dákun wá kàn mí ara mi wọ́n pa. Àkànní ló fi kàn máìmáì kankan máìmáì láàyè. Àkànní o. Àbí mbọ́lá ọ̀wọ́ àdé. Òfin kan mọ ẹ̀mẹ̀ ẹ̀gbọ́n kan mọ ẹ̀mẹ̀ lábẹ́ májúbá. Ọyẹ ẹ̀gbọ́n gbọ́. Àkànní ọmọ yẹn dá ẹlẹ́wù ẹ̀rù.
Ogún òrùn, ogún òrùn, àti bàbá wa àti màmá wa Chief and Chief Mrs. Ọmọtọ́ṣọ́, Chairman Bond Multi Group and Company. Akínyẹ káàbọ̀ o. Àti bàbá wa ọba Mọ́rákìyọ̀ Jayọ̀lá, ààrẹ ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá àti ìyàwó wọn, ẹ káàbọ̀. Kábíyèsí Aláàfin Ọ̀yọ́ kí yín o. Ikú bàbá yèyé kí yín o. Ẹ káàbọ̀ o.
Kákàlẹ̀ àgbọ̀sùn.
Àti bàbá wa His Royal Majesty Ọba Oyèkánmi Oṣọbalájé Olúpọ̀ of Olúpọ̀nà land, ẹ káàbọ̀ bàbá wa. Àti bàbá wa Royal Majesty Ọba Musbau Gbẹnusọlá Olúọ̀fà Gbowó, ẹ káàbọ̀. Kábíyèsí fún bàbá yèyé kí yín o.
Kákàlẹ̀ àgbọ̀sùn. Òrìṣà oko ìyá gbà bọ̀rọ̀bọ̀rọ̀. Bẹ́ẹ̀ni yóò pàṣẹ ti lé koko tí gbó ti jù ní ọmọ.
Àti ọba Joel Ọláníyì Ọ̀yátóyè Títílóyè Olúfayọ̀ ẹlẹ́ẹ̀kejì Olóòró ọ̀fọ̀ró.
Ààrẹ Oníkòyí of Yorùbá land, Ààrẹ Tọ́mọrí Williams, wọ́n wà bí pẹ̀lú wa. Àwọn náà ń kí ikú bàbá yèyé.
Ìkòyí ẹ̀sọ́ ọmọ ayábí lólú Ìkòyí lógún lé níbọ̀ lẹ́yìn odò ó kú sọ́sọ́ ó ní kàkà kí n máa kó lọ máa sì máa bójú ogun lọ.
Bèrè àti àwọn Gospel Musicians Association of Nigeria láti ilẹ̀ Ondo, ẹ káàbọ̀, bàbá kí yín. Àti bàbá wa His Royal Majesty Ọba Dr. Joseph Olúbíyì Toríọlá Ògúnṣúà Ọ̀dẹ́kẹ́, bàbá ẹ káàbọ̀ o.
Ohun tó kàn lórí ètò wa, a lè tó orúkọ tó a máa pè ní ṣíṣẹ̀ ìtẹ̀lé bẹ́ẹ̀ lá máa ṣe ètò yìí lálàfíbọ̀. Ní báyìí náà, á pe àwọn eléré ìbílẹ̀ láti wá ṣeré fún wa. Nígbà náà, á tún tẹ̀síwájú nípa pípe orúkọ yìí.
Ẹ̀yin alárè wa, alárè ìbílẹ̀, máa múra bọ̀. Àti bàbá wa Kábíyèsí Ọba Sunday Olúṣẹ́gun Bọ́láwáyé Ọládẹ̀jọ Onílàlátẹ̀ tilẹ̀ Làlátẹ̀. Àti bàbá wa Ọba Reverend Adéròjú Oyèlámì JPJP Onídèrè tilẹ̀ Dèrè. Ẹ káàbọ̀ o. Àti àwọn ayaba, àti àwọn ayaba ìyálé kótó, àti ìyàwó ayaba ìyàmọ̀lábà, ayaba ìyá aláàdùn, ayaba ìyá àpáàrà, ayaba ìyá àjàṣẹ́, ayaba ìyá orídọ́ta, àkí Princess Arẹwà, àkí Princess Bùnmi.
Lọ́yọ̀ọ́ nù ẹ̀ka bọ̀ o, kábíyèsí kó bàbá yèyé kí yín o. Kí àwọn alárè wa máa bọ̀. Àti bàbá wa ọba Sẹ̀fíù Ọláwọlé Oyèbọ́lá Adéyẹrí ẹlẹ́kẹta Àjírọ̀ tútù Asẹ́yìn tilẹ̀ sẹ́yìn. Àti bàbá wa ọba Rafiu Ariwọlá Asílọ̀gàn ọ̀fìgọ̀gọ̀. Àti bàbá wa ẹnjìnìá Fẹ́mi Babalọ́lá.
Lie down flat. Sorry. Come closer.
Ìdákẹ́sẹ́ ní ìṣàwọ̀ ìdákẹ́sẹ́. Ìdákìsì ní ìṣàwọ̀ ìdákìsì. Àkìwọ́ bàbà bọ́lẹ̀ ní báyìí ní ìṣàwọ̀ amúnẹ́kẹ́. Adébáfún Ọ̀rúnmìlà bàbá ń bẹ nílẹ̀ fún ọ̀tá ẹbọ ni wọ́n bí wọ́n ṣe. Agbọ́kọ̀tẹ̀ fọ́rúbọ. Lẹ́yìn ọba wa bí Bọ́lá kí eku máa fẹ́ bí eku.
Kí bàbá wa ọmọọba Taofik Abbas Ìyẹ́sàdú Kingdom.
Lẹ́yìn ọba wa òwò adé kí ẹyẹ máa fẹ́ bí ẹyẹ. Lẹ́yìn Aláàfin tòní kí ọmọ ènìyàn máa fọ̀hún bí ọmọ ènìyàn. Ilé-iṣẹ́ sílímà ló ní wáwùrí ọdún fún yín. Wọ́n ní ọtí lọ sí ẹjọ́. Ó kì í lóbi ìmọ̀ràn. Akú òkú lọ́mọ àjọ ń tó. Adébáfún kékeré pàbó. Wọ́n ní wọn kì í tì í lẹ́jọ́. Àgbà pàbó. Wọ́n ní wọn kì í tì í lẹ́jọ́. Ọlọ́pàá wọn jà. Ọ̀ṣẹ́gun wọn. Odò lójú bàtà kì í lẹ́jọ́ ẹjọ́ òní lẹ́jọ́. Òní lọ́rà o. Ọ̀sọ̀dún tẹ́lẹ̀ yìí. Á ṣe tẹ̀mí ìtọ́wọ́pọ̀ ọmọ ìtàkùn tí ṣe bá lẹ̀ ọba àwà. Wọ́n ní mẹ́lẹ́mẹ́lẹ́ là á gbẹ́jọ́. Mẹ́lẹ́mẹ́lẹ́ là á jọ̀gẹ̀dẹ̀ o. Bá a bá jọ̀gẹ̀dẹ̀ á tutù lọ́kàn á ní. Ajíbá fún ọ̀làlà. Èyí sọmọ bíbí inú àgbọn mèrè fún ọ̀làlà. Ó ṣe tẹ̀mí ìtọ́wọ́tọmọ ọ̀làlà. Ìwọ máa lọ́wọ́ ọbẹ̀ o. Ọ̀làlà.
Ẹkú orí ẹbí tó bá bá níwọ̀n ẹgbẹ́. Ìlànà pa ọmọ níkùn mọ́pà nílẹ̀kùn mọ́pà. Ẹbí wọ́n gbọ́dọ̀ eléyìí náà. Ẹ̀yin òní ti lárùkú wọlé. Ẹ̀sìn ní ti lárùkú ròyìn ọ̀rọ̀ bí ẹkún bíbà níjẹ́ ẹlẹ́dùn márùn níjẹ́ ká yín wọlé. Kábíyèsí o, ọba láàfin Ọ̀yọ́ lé, kábíyèsí Aláàfin tiwa, Aláàfin Ṣàngó, Ságìrì, Ságìrì, ọ̀làgìrì káàlà bí wọ́n ewé ní sẹ́wọ́n ní ìgbà àgbẹ̀wé, èèwọ̀ ló wà lẹ̀ ìfúnpá. Ará máa bí òkè ìwọ̀lú náà ní kúrò máa bá lẹ́yìn odi, àbìrọ̀mọ́ ní wọ́ọ̀dù, ẹ̀dì òdúkú kẹ̀kẹ́. Ọ̀yọ́ máa ní wàhálà kọ́wọ́rọ́ lẹ́kọ̀ọ́. Àti tẹ̀lé ọ̀yọ́ là á kúkú rí ọ̀yọ́ ọ̀gọ̀gọ̀ kọ̀kọ̀ ní sẹ́bí bàbá ẹni kọ̀ọ̀kan ọ̀kan ọmọ títí méje ni là á bọ̀ olúkú ewu ìlàkìrì ìlàkọ́ ìtọ́ fásitì pẹ̀lú ìwọ̀ tí ní pẹ́ kú ìwọ̀ tí ní pẹ́ já ọ̀gá tí ní mọ̀mọ́ wọ́n mọ̀ wọ́n mọ̀ ní kúdẹ̀tì wọ́n mọ̀ ní kúdẹ̀rì ẹ̀rọ yọ bàbá mi akámẹ́kọ̀ọ́rẹ́ arẹwà lóbìnrin ẹ̀dílé ọ̀jọba òkú olórí ẹ̀kọ́ mọ̀ kú lọ́jọ́ ọba wa.